Ìlùkulù lọkọ mi máa ń lù mí bọ́rọ̀ kékeré bá ṣẹlẹ̀ láàrin wa, mi ò ṣe mọ́, Modinat ló sọ bẹ́ẹ̀. Fà á lónìí, gbà á lọ́la, bí ojú ọ̀hún kò bá fọ́ ràbàràbà ló máa wò gbẹ̀yìn. Èyí ló mú kí ìyáálé ilé kan, abilékọ Modinat, fi mú ẹjọ́ ọkọ rẹ̀ Ọ̀gbẹ́ni Muideen lọ sílé ẹjọ́ kọ́kọ́kọ́kọ́ kan tó wà lágbègbè Màpó nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ láìpẹ́ yìí. Obìnrin náà ní àfi bíi bàrà lọ́kọ òun máa ń lu òun nígbà gbogbo tí ọ̀rọ̀ kékeré bá ti ṣẹlẹ̀ láàrin àwọn. Fún ìdí èyí, ìyáálé ilé yìí ní òun kò ṣèyàwó Muideen mọ́. Iwájú onídàájọ́ SM Akíntáyọ̀ ní abilékọ Modinat wọ́ ọkọ rẹ̀ lọ. Kókó ohun tó sì fẹ́ kí adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún ṣe fóun ni pé kó tú ìgbéyàwó ọdún gbọọrọ tó wà láàrin àwọn méjèèjì ká lójú ẹsẹ̀, kí kálukú máa lọ láyọ̀ àti àlàáfíà. Modinat ṣàlàyé fún adájọ́ pé, Olúwa mi, mi ò rò pé màá lè tẹ̀síwájú mọ́ nínú ìgbéyàwó tó wà láàrin èmi àti ọkọ mi yìí. Ìgbà gbogbo ló fi máa ń lù mí bíi bàrà. Bẹ́ẹ̀ kẹ̀ kò rí báyìí nígbà tí màá kọ́kọ́ fẹ́. Kò lówó lọ́wọ́, ṣùgbọ́n ìwà rẹ̀ dáa gidi. Ọmọlúàbí ni nígbà náà. Ṣùgbọ́n bó ṣe bẹ̀rẹ̀ sí lówó lọ́wọ́ báyìí ni nǹkan míì dé sí i. Ìgbéraga rẹ̀ ti pọ̀ ju nǹkan tí mo lérò lọ. Ìgbà gbogbo ló fi máa ń lù mí. Bí mi ò bá dákú tàbí kó dá àpá burúkú sí mi lára lásìkò tó ń lù mí kì í tẹ́ ẹ lọ́rùn. Nígbà tó yá ni mo sá lọ fún un. Ọ̀dọ̀ àwọn òbí mi kan ni mo ń gbé fún ọdún 5 gbáko. Ọkọ mi kò torí ẹ̀ bójú wẹ̀yìn wá wò mí pẹ̀lú àwọn ọmọ méjì tí mo bí fún un. Nígbà tó yá ló wá bẹ̀ mí pé kí n padà wá sílé. Kò pẹ́ tí mo tún padà sọ́dọ̀ rẹ̀ ni mo lóyún míì fún un. Ọ̀rọ̀ kékeré kan ló wáyé láàrin wa, bó ṣe tún bẹ̀rẹ̀ sí lù mí nìyẹn o. Ó lù mí títí tí mo fi dákú lọ́jọ́ náà ni. Kò tiẹ̀ wo ti pé mo wà nípò ìlóyún rárá. Kẹ̀sì máa wò ó, kó tó di pé ó lówó lọ́wọ́, èmi yìí nìkan ni mò ń dágbọ́ gbogbo bùkátà àwọn ọmọ wa nínú ilé. Kódà mo máa ń fún un lówó bó bá ń jáde lọ síta nígbà náà. Nígbà tó máa bẹ̀rẹ̀ wàhálà rẹ̀ pẹ̀lú mi, ẹ̀sùn pé mò ń yàlè níta ló kọ́kọ́ fi kàn mí. Mi ò rò pé mo lè gbé pẹ̀lú rẹ̀ mọ́ báyìí. Ohun tí mò ń fẹ́ ni pé kí wọ́n pàṣẹ fún un kó máa ṣètọ́jú àwọn ọmọ tó wà láàrin ìgbéyàwó wa dáadáa. Owó oúnjẹ àti owó iléèwé wọn ṣe pàtàkì láti san. Ju gbogbo rẹ̀ lọ, kí adájọ́ ilé ẹjọ́ pàṣẹ fọ́kọ mi pé kó rìn jìnnà dáadáa síbi tí mo bá wà. Lílù ìgbà gbogbo yẹn ti tó gẹ́. Ọ̀gbẹ́ni Muideen tí í ṣe ọkọ abilékọ Modinat kò yọjú sílé ẹjọ́ ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé wọ́n fún un níwèé ìpẹ̀jọ́ ṣáájú àkókò ìgbẹ́jọ́ náà. Adájọ́ ilé ẹjọ́ ọ̀hún, abilékọ SM Akíntáyọ̀, ní káwọn akọ̀wé kóòtù lọ fún Ọ̀gbẹ́ni Muideen tí í ṣe ọkọ abilékọ Modinat níwèé ìpẹ̀jọ́ mìíràn kó lè láǹfààní láti wá sọ tiẹ̀ níwájú adájọ́. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ míì. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.